Yorùbá bọ̀, wọ́n ní òru làá ṣèkà, ẹni bá ṣe é lọ́sàn-án kò ní í fara rẹ̀ lọ. Òun ló dífá fún ìṣẹ̀lẹ̀ kan eléyìí tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn lásìkò ìgbà tí gómìnà tó wà ní ìpínlẹ̀ Ògùn lọ́wọ́lọ́wọ́, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, tó sọ pé kí wọ́n lọ wó ilé ìtajà ńlá kan tó jẹ́ ti ìyàwó gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Gbẹ́ngà Daniel Ọ̀túnba. Lásìkò ìgbà tí wọ́n ń wo ilé ọ̀hún, nígbà tí Gbẹ́ngà Daniel lọ ṣe àbẹ̀wò síbẹ̀, ilé ọ̀hún tó wà ní agbègbè Ìjẹ̀bú Òde tí wọ́n pè ní Datkem Plaza, ibẹ̀ ni Gbẹ́ngà Daniel ti kí ẹnu bọ̀rọ̀ tó sì sọ̀rọ̀ pé ó ní ìwà ìbìkítà, ìwà àìmọ̀ owó lọ́wọ́ òun ni ìjọba ìpínlẹ̀ Ògùn wù látàrí bí wọ́n ṣe lọ wó kínní ọ̀hún lóru. Ó ní síwájú làwọn ti kọ́kọ́ san owó tó ń lọ bíi 500,000 ní eléyìí tí wọ́n ní àwọn gbọ́dọ̀ san sí àpò ìjọba. Lẹ́yìn eléyìí, àwọn ti gbé ẹjọ́ ọ̀hún lọ sí iwájú ilé ẹjọ́ tí ẹni tó jẹ́ onídàájọ́ àgbà ní ìpínlẹ̀ Ògùn tó sì ti pàṣẹ pé kí wọ́n dáwọ́ wíwó ilé náà dúró títí tí ìdájọ́ yóò fi wáyé lórí kínní ọ̀hún. Ṣùgbọ́n lẹ́yìn ìdájọ́ tí onídàájọ́ àgbà gbélé yìí ni wọ́n sì tún gba ẹ̀yìn, wọ́n tún lọ sí ilé náà láti lọ wó dànù. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló tún jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.